Ní kíláàsì ní èní, a máa tẹ̀síwájú, a máa ṣàlàyé bí a ṣe lè lo Fibonacci. Fibonacci jẹ́ irinṣẹ́ tó jẹ́ pé a máa ń lò láti ná ọjà. Fibonacci, a máa fi negotiate price ni. Fún àpẹẹrẹ, tá a bá lọ sí ọjà, tá a máa sọ pé kan jẹ́ 1,000 tàbí 5,000, ó yẹ ká lè ná. Ìyẹn ló ń pè pé èèyàn tó mọ̀ nípa business. A kàn fẹ́ máa san iye tán bá pe ọjà. Lóde pé a bẹ̀rẹ̀, ẹ máa rí "Don't miss this flash sale" ní orí screen mi. Fẹ́yìn tó jẹ́ pé tẹ bá ń lo TradingView, tẹ bá fẹ́ subscribe fún paid version TradingView, paid version máa ràn yín lọ́wọ́. Fún àpẹẹrẹ, ẹ lè backtest lọ sórí àkókò tó kéré. Ẹ tún máa ní àwọn àǹfààní míì tó pọ̀ dáadáa tó jẹ́ pé ẹ lè jẹ ní orí free version. Tó bá wù yín láti subscribe, oore ọ̀fẹ́ wà báyìí láti lè get 70% discount off. Ìyẹn túmọ̀ sí pé oye tẹ bá fẹ́ fi subscribe fún TradingView, wọ́n máa subtract 70% kúrò ńbẹ̀. Fún àpẹẹrẹ, tó bá yẹ pé $10 lẹ fẹ́ lò, wọ́n máa subtract $7 kúrò. Ìyẹn túmọ̀ sí pé $3 ni ẹ máa san. So ẹ lọ opportunity yẹn, ẹ lè lo link tó wà ní abẹ́ fídíò yìí láti subscribe tàbí láti jẹ àǹfààní subscription yẹn. Now, ẹ ká gbé kúrò. Now, Fibonacci, kí ni ìwúlò ẹ̀? Báwo ni a ṣe lè lo Fibonacci tí a bá fẹ́ máa ṣe rírà títà nínú ọjà forex, crypto, stocks, commodity tàbí index market? A lè lo Fibonacci láti ṣe rírà títà nínú ọjà tí ó bá wù wá. Now, nínú fídíò yìí ní èyí, mo máa ṣàlàyé àwọn nǹkan tí Fibonacci túmọ̀ sí, bí a ṣe lè lò, bí a ṣe lè fi máa continue market yẹn fún market continuation, bá a tún ṣe lè fi Fibonacci láti ṣe àyípadà nínú ọjà, ìyẹn reversal. Now, Fibonacci jẹ́ irinṣẹ́ tó jẹ́ pé a máa ń lò láti ṣe ìná. Bí a fẹ́ ná ọjà ni, bí àwọn pè ọjà ní 5,000, a fẹ́ ná sí 3,000. Fibonacci wà ní ara àwọn irinṣẹ́ tá a máa fi ń ná ọjà. Fibonacci náà tún máa ń ràn wá lọ́wọ́ láti lè dín ewu tí ó wà nínú ọjà tá a fẹ́ rà tàbí tá a fẹ́ tà, láti dín kúrò. Á wá jẹ́ kí èrè wa kó pọ̀ sí. Now, tá a bá fẹ́ lo Fibonacci, a ní láti mọ àwọn ọjà tó yẹ ká máa lo Fibonacci. Now, tá a bá fẹ́ lo Fibonacci wa, any platform tí a bá ń lò, a ní láti lọ select ẹ̀, ká fà á sí orí screen wa. Ṣùgbọ́n tá a bá kọ́ bẹ̀rẹ̀ Fibonacci yẹn, àwọn settings orí ẹ̀ máa pọ̀ lóríṣiríṣi. Fún àpẹẹrẹ, tí n bá wá sí báyìí, tí n bá select Fibonacci, ẹ máa rí i pé mo ní 1, 0.8. Ẹ kí n jẹ́ kí kíní kó tóbi dáadáa sódà kẹ́ lè rí. Ẹ kí n fi visibility ẹ̀ sí kíní kó tóbi dáadáa sódà ẹ lè rí. Ok, now, mo ti ṣe line dáadáa. Now, tẹ́ bá rí Fibonacci yẹn bí báyìí, a ní àwọn figure kan tó wà níbẹ̀ bíi 1, 0.8, 0.6, 0.5 àti 0. Mo ti modify Fibonacci yìí ní ló ṣe rí bí eléyìí. Mo ti modify ẹ̀. Now, tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ select Fibonacci yín fún ìgbà àkọ́kọ́, bóyá ní orí TradingView tàbí ní orí MetaTrader, kò ní rí bí eléyìí. Ẹ̀yin lẹ máa ní láti set ẹ̀, kẹ́ modify sí ilé tó tẹ́ yín lọ́rùn. Now, màá wá ṣe Fibonacci padà sí default bí ó ṣe máa ń wà by default. Now, màá lọ sọ́ndà settings ẹ̀, màá fi sí bọ̀yẹ́ kan kọ́ save template mi iná, save template as choice, so that a bá parí, màá lè padà sí ẹ̀hẹ̀n. Now, mo ti save ẹ̀. Now, yẹ kí n apply default, apply default. Now, ṣe rí báyìí pé Fibonacci yẹn ti yàtọ̀, but eléyìí tí mo set ẹ̀ sí lẹ́ẹ̀kan, tí bá ṣe padà pé mo fẹ́ select ẹ̀, fún àpẹẹrẹ choice, ṣe rí pé ó ti padà sí eléyìí tí mo send ẹ̀ sí lẹ́ẹ̀kan. So báyìí ni ẹ ṣe lè máa modify Fibonacci yìí bọ̀. Mo sì máa kọ́ yín sí dáadáa bí ẹ ṣe máa modify ọkàn fi lè ṣe example ni. Náà yẹ ká padà sí default, default, default ni. Now, tẹ bá ṣẹ̀ṣẹ̀ fa Fibonacci yín sórí chart yín, tẹ bá fà sórí chart yín, bó ṣe máa rí ní. Now, ẹ máa ṣàkíyèsí pé ó ti wá wà complex, ó ti fẹ́ dàbẹ̀ ni pé kan tó jẹ́ pé kò fẹ́ yí wa mọ́, ó ti wá ní àwọn oríṣiríṣi nọ́mbà nínú àti colour lóríṣiríṣi. Òtítọ́ ọ̀rọ̀ ni pé kò ń ṣe gbogbo nọ́mbà tó wà ń bí tàbí àwọn colour wọ̀nyí la nílò. Àwọn kan tá nílò ń bẹ̀ ju bí márùn-ún sí mẹ́rin. Now, ara àwọn ìdí tó fi yẹ ká máa modify nìyẹn, so that a lè máa lo àwọn nǹkan tó wúlò fún wa, a lè yọ wọn létí ò wúlò fún wa kúrò. Now, tẹ́ bá fẹ́ modify ẹ̀, ẹ̀ select lórí Fibonacci yẹn. Tẹ́ bá ti select lórí Fibonacci yẹn, tẹ́ bá ti select lórí ẹ̀, ẹ máa rí settings ní òkè ń bí. Ẹ select settings yẹn. Tó bá yẹ pé MetaTrader lẹ́ ń lò, tẹ́ bá right click ẹ̀ náà, ẹ máa rí settings MetaTrader yẹn náà. Now, tẹ́ bá ti tẹ settings ń bí, ẹ lè wá modify ẹ̀. Now, tá bá ṣe modify settings Fibonacci ń bí, Ẹ máa rí pé a máa change ní àwọn nǹkan tó wà ní orí ẹ̀. Now, tẹ́ bá wo trend line kan tó wà ní àárín ẹ̀ bí, ẹ lè yọ kúrò, ẹ lè fi sí. Tí n bá yọ trend line báyìí, máa rí pé là tó wà níbí ó máa kúrò. Now, tí n bá fà báyìí, tí n bá yọ, ẹ rí pé trend line ti kúrò. So àwọn míì máa ń lo trend line, but èmi ò kí ń lò, torí pé tèmi bá fẹ́ fa trend line, máa fa trend line mi fún ara mi. Èmi ò kí ń lo trend line Fibonacci, but tó bá wù yín, ẹ lè fi síbẹ̀. So ẹ lè jẹ́ kí line kó kéré, ẹ lè fi colour tó bá wù yín kẹ́ fi ṣe. Now, àwọn ilé tó ṣe pàtàkì jù ní figure tá a fẹ́ máa lò. Figure tí a fẹ́ máa lò ló ṣe pàtàkì jù tá a bá fẹ́ set Fibonacci. Náà ní alákọ̀ọ́kọ́, àkọ́kọ́ wá sí àwọn figures tó wà níbí. Ẹ máa rí 0, 0.382, 0.618, 1, 2.618, 4.236, 2, 0.236, 0.5, 0.786, 1.618 àti 3.618. Ní alákọ̀ọ́kọ́, àwọn 3.618 yìí àti 1.618 yìí ni à ń pè ní extension. Extension ni àwọn yẹn, so ẹ fi bẹ́ẹ̀ nídìí àwọn yẹn. Náà, nǹkan tá a máa ṣe ni pé a máa yọ extension yẹn kúrò, a máa uncheck ẹ̀ tàbí ká unselect ẹ̀. Tẹ́ bá ti unselect ẹ̀, máa rí pé àwọn figures, àwọn levels wọ̀nyẹn, wọ́n máa pòórá ní orí chart wa. Now, yẹ kí n ṣe chart rẹ̀ sá àlè àwọn figures wọ̀nyẹn. Now, ẹ ká lọ sí settings yẹn so that má ṣe ń ṣe, ẹ máa rí pé gbogbo àmà pòórá. Now, 3.618 ní a nídìí ẹ̀, a yọ kúrò. Tá bá ti yọ kúrò, ẹ̀ kó máa disappear. Ṣe bẹ́ẹ̀ kó ti disappear. Now, tẹ́ bá wo 4.236 náà, ara extension náà ni, a nídìí ẹ̀, a yọ kúrò. Òun ló wà ń bí, a yọ kúrò. Tá bá ti yọ kúrò, ẹ̀ kó ti disappear. Ṣe bó ti wá ń compress ẹ̀hẹ́n. Tẹ́ bá ti wá rí 2.618 náà, a nídìí ẹ̀, a yọ kúrò. Tá bá ti yọ kúrò, ẹ̀ pé ó ti kúrò ń bẹ̀ tán. Now, ẹ ká chart is automatic, ká lè gbé kíní ẹ̀ wá ìsàlẹ̀ sí, ká sọ́dà settings. Now, ẹ̀ tún wá rí pé a ní 1.618. 1.618 náà, extension náà ní náà, a nídìí ẹ̀, a yọ kúrò. Ṣẹ̀rí bẹ́ẹ̀, ó ti wá kúrò ń bẹ̀. Now, a tún wá ní àwọn internal kan nínú ẹ̀ tó jẹ́ pé a nílò. Fún àpẹẹrẹ, 0.236, a nílò ẹ̀, a yọ kúrò. Now, 0.382, ẹ lè filẹ̀, but èmi fúnra mi, mi ò kí máa ń lò, but ẹ̀yin lè filẹ̀, but gẹ́gẹ́ bí èmi ṣe máa ń lò ni mo ṣe máa fi kọ́ yín nínú tutorial yìí. Èmi ò kí máa ń lo 0.382, so mo máa yọ kúrò. Now, tí máa ti wá yọ kúrò tán, àwọn level tèmi máa ń wò, tèmi máa ń lò, òun ni 0, 1, 0, 1, 0.618, 0.5 àti 0.786. That is 0.786, 0.5, 1, 0.618 àti 0. Yẹn túmọ̀ sí pé àwọn figure márùn-ún yìí nìkan ni mo nílò lára Fibonacci mi. Àwọn eléyìí tó kù, wọn ò wúlò. So tẹ bá ti unselect àwọn eléyìí tí a wúlò yẹn, àwọn eléyìí tí a nílò yẹn, ẹ̀ filẹ̀. Now, tẹ bá rí báyìí pé àwọn kan tá a nílò ẹnìkan ló wà níbí, ṣùgbọ́n tẹ bá ṣàkíyèsí, ẹ máa rí pé a tún ní àwọn nọ́mbà kan tó wà lẹ́yìn tó sọ fún wa pé bíi 1.17637, 1.166 kìíní kan. A nílò àwọn yẹn náà. A kàn fẹ́ kí chart wa kó wà clean, kó wà simple, kó wà easy fún wa láti lè máa analyse, kó má sí kan tó jẹ́ pé ó máa ṣì wá ní ọ̀nà. Now, ẹ ní láti yọ àwọn nọ́mbà tó wà lẹ́yìn yìí kúrò. Àwọn nọ́mbà tá a nílò ní 0, 1, 0.618, 0.786 àti 0.5. Lẹ́yìn yẹn, a fẹ́ rí kan mí lórí chart wa mọ́. Now, láti ṣe yẹn, à á lọ sí ìsàlẹ̀. Tá a bá ti lọ sí ìsàlẹ̀, à lọ sí under prices. Ẹ ká tó lọ sí under prices, ẹ ká wo background náà. Now, ẹ máa rí pé background kan wà níbí tó jẹ́ bí kan bí aláwọ̀ ewé, bí green, bí red, something like that. Ẹ lè fi colour ẹ̀ sílẹ̀, but èmi ò nílò colour ẹ̀ lórí chart mi, so èmi máa fẹ́ yọ kúrò. Tó bá dẹ̀ wù yín náà, ẹ lè jẹ́ kí colour yẹn kó fade. Báwo yẹn lè jẹ́ kó thick sí dáadáa, but èmi ò kí ń like colour yẹn. Èmi máa uncheck ẹ̀. Tí má ti uncheck ẹ̀, máa rí pé àwọn colour yẹn máa parẹ́. Bẹ́ẹ̀ kò ti parẹ́. Àwa ní nọ́mbà yẹn nìkan ló kù, nìkan ló kù. Now, prices wọ̀nyí náà, a nílò ẹ̀. Figure 0.5 àti 0.786 àti 0.618 àti 1 àti 0 nìkan ni a need, so a yọ prices yẹn kúrò ńbẹ̀. Ṣe rí báyìí pé kí ni figures yẹn nìkan ló wá kù? Now, that is all. Now, kò tí wà parí síbẹ̀. Now, a padà lọ sí àwọn figures wọ̀nyẹn. Now, tẹ́ bá wo àwọn figures wọ̀nyẹn, a fẹ́ fún wọn ní different colours. A fẹ́ kí colour wọn kó yàtọ̀ síra. Colour tá a máa fún wa jẹ́ colour tó jẹ́ pé ó máa easy fún wa láti rí lórí chart wa. Now, tẹ́ bá wo 0.5 yìí, a lè filẹ̀ sí green. Now, 0.786 yìí, a lè fi colour yẹn sí bí blue. Ẹ pé colour change sí blue. Now, tẹ́ bá wo 0.618 àti 0.5, colour wọn fẹ́ dà, ó fẹ́ jọra.
Now, ẹ ká change colour 0.618 yẹn síbi golden colour, a change síbi orange. Ṣe báyìí pé ó ti yàtọ̀? Ẹ̀hẹ́n. So báyìí ni a ṣe lè set àwọn colour wọ̀nyí so that colour yẹn máa yàtọ̀, so that tá a bá wà ní orí chart wa, ó máa easy fún wa láti lè mọ level pẹ̀lú colour tí ó wà, so that kò ní sí pé ó ń jọra wọn. Torí ìgbà míì, a lè lọ sórí lower time frame tó jẹ́ pé a lè má rí figure wọ̀nyẹn, kó jẹ́ pé line la máa rí. Ká má lọ máa gbé òjò fún àìná, ká má máa gbé àìná fún òjò. So a gbọ́dọ̀ lo colour tó yàtọ̀ fún wọn, so a lè mọ̀ pé blue colour mi ní 0.78, orange colour mi ní 0.618, green colour mi ní 0.5, zero mi ní grey, tàbí a lè fi zero wa ká fi ṣe black colour. Ṣe bẹ́ẹ̀ bọ́ sí black colour. Ká fi one náà ṣe bí black colour náà.
No. Ká fi sí grey tó wà.
Ká fi sí grey tó wà. Ẹ̀hẹ́n. So bí ó ṣe wà nìyẹn. So ṣe rí báyìí? So a ti set Fibonacci yìí tán. Now, kò tí parí síbẹ̀. Ẹ máa rí pé nọ́mbà yìí, ó ṣe kí ni, ó wà ní apá òsì. Now, a lè gbé nọ́mbà yìí sí àárín tàbí ká gbé síwájú. Náà tá bá gbé figure yìí kúrò ní ẹ̀yìn sí àárín tàbí síwájú, ó ní bá ṣe máa ṣe. Torí èmi fúnra mi, mi ò like máa gbé figure mi sí ẹ̀yìn. Mo like figure Fibonacci mi kó máa wà ní àárín tàbí níwájú. Náà yẹ ká wò bí a ṣe lè gbé figure yìí sí àárín tàbí wájú. A lọ s'under settings. Tá bá lọ s'under settings yẹn, à scroll wá sí ìsàlẹ̀. Tá bá scroll wá sí ìsàlẹ̀, a máa rí àwọn levels wọ̀nyí níbí. Levels wọ̀nyí ní. Now, a máa rí levels, values àti percentage. Mo máa ṣàlàyé kan tí ibẹ̀ yẹn jẹ́ fún wa lóde pé a máa gbé nọ́mbà yìí sí àárín tàbí right. Now, values yìí sọ fún wa pé àwọn zero wọ̀nyí àti 0.5 wọ̀nyí àti 0.618 yìí àti 0.786 yìí, a lè convert ẹ̀ sí percentage tá bá fẹ́ lo decimal. Tá bá fẹ́ lo decimal number, a kàn máa ṣe kí ni? À gbé kúrò ní values, à gbé sí percentage. Ṣẹ̀rí báyìí gbọ́dọ̀ change sí percentage?
Yes.
That is 0%, 50%, 61.8%, 78.6% àti 100%. But èmi tèmi máa ń like gbé sí values, so èmi á lo values. Tẹ́ bá gbé sí percentage, the same thing náà ni. So èmi á lo values lèmi máa ń like ń lò. Now, tí máa gbé sí values bẹ́ẹ̀, máa lọ sí ìsàlẹ̀. Now, àwọn nọ́mbà wọ̀nyẹn ni à ń pè ní labels. Àwọn nọ́mbà wọ̀nyẹn, ẹ lè fi sílẹ̀ sí left, ẹ lè fi sí àárín, ẹ lè fi sí right, but èmi máa ń like fi sí center tàbí right. Now, tẹ́ bá yẹ fi sí center tàbí right, nǹkan tẹ́ máa ṣe ni, ẹ lọ sọ́dà label, ẹ wá sọ pé from left kó bọ́ sí center. Ṣe pé nọ́mbà yẹn ti bọ́ sí center? Now, tẹ́ bá fẹ́ kó bọ́ sí right, tẹ́ bá tẹ right, ẹ rí pé nọ́mbà yẹn ti bọ́ sí right. Ẹ̀hẹ́n. So bí ó ṣe wà nìyẹn. So ó simple. Now, àwọn nọ́mbà yẹn náà, ẹ tún lè jẹ́ kí nọ́mbà yẹn náà kó wà lórí line yẹn, tàbí kó wà lábẹ́ line yẹn, tàbí kó wà ní center yẹn. Tẹ́ bá wo bíbẹ̀, máa rí pé nọ́mbà wọ̀nyí báyìí, kí ló ṣe? Ó wà ní middle line yẹn. So tẹ́ bá fẹ́ gbé sí ibi top, tẹ́ bá tẹ top báyìí, nọ́mbà yẹn máa wá sókè. Tẹ́ bá tún tẹ bottom, nọ́mbà yẹn máa wá sí bottom. Tẹ́ bá tẹ middle, nọ́mbà yẹn máa wá sí àárín line yẹn. So èmi máa like kí nọ́mbà mi kó wà ní àárín and then kó dẹ̀ wà ní right side ní orí Fibonacci mi. Now, àwọn nǹkan tí ẹ nílò ní. Now, tẹ́ bá rí báyìí, bá rí pé fún àwọn tó jẹ́ pé àfi bẹ́ẹ̀ máa rí kan dáadáa, tó jẹ́ pé àkì máa rí kan tó kékeré ní orí chart wa, a lè increase Fibonacci kó tóbi dáadáa so that a lè máa rí láì máa ranjú mọ́ tàbí láì máa lo ìgò. Náà, tá a bá fẹ́ kí figure yìí kó tóbi tàbí kí line kó tóbi, kan tá a máa ṣe ni pé a lọ s'under font size, a change ẹ̀ lọ sí nọ́mbà tó tóbi. Fún àpẹẹrẹ, máa rí pé figure 12 ló wà ń bẹ̀, a lè gbé síbi 16, a lè gbé síbi 20. Tẹ́ bá rí báyìí pé nọ́mbà yẹn ti ń tóbi dáadáa, a lè gbé sí 22. Ṣe rí báyìí pé nọ́mbà yẹn tóbi dáadáa? So that is it. So bí a ṣe máa ń set Fibonacci wa ni. Tẹ́ bá ti wá set ẹ̀ tán, ẹ lè wá save template yín so that next time tẹ́ bá fẹ́ lò ó tàbí tẹ́ bá ṣe mistake, tẹ́ dàrú, ẹ lè ṣẹ̀ṣẹ̀ máa tò padà. Ẹ kàn lọ select template yẹn, òní ẹ máa apply. Fún àpẹẹrẹ, máa rí pé kan kí n tó bẹ̀rẹ̀ tutorial yìí, mo kọ́kọ́ save template fúnra mi máa ń lò. Báyìí, ẹ ká save template yìí. Kí ni ká fi save ẹ̀? Ká fi ikma ṣe. Ó yá, ikma. Àti save ẹ̀. Ṣẹ̀rí báyìí, template ti yín ní. Tí mi bá fẹ́ lo template mi báyìí, tí mi bá lọ s'under template, tí mi bá tẹ choke, ẹ̀rí pé ó ti bọ́ sí template mi. Tí mi bá fẹ́ lo template yín náà, tí bá lọ s'under ikma, ó máa bọ́ síbẹ̀. Tó wáyé pé ẹ fẹ́ dá padà sáà ti bẹ̀rẹ̀, pé ẹ fẹ́ lo default, tẹ́ bá lọ s'under template, tẹ́tẹ́ default, ṣẹ̀rí pé ó ti dàrú padà. Bí bá fẹ́ lo títí yín náà, ẹ bá ti lo ikma, padà sí ikma. So báyìí la ṣe máa ń set Fibonacci wa. Ipasẹ̀ láwọ̀kọ́ tó yẹ ká kọ́kọ́ gbé, tó yẹ ká kọ́kọ́ ṣe ní láti máa sọ pé a fẹ́ lo Fibonacci. So tá a bá ti set ẹ̀ tán, now the next thing ni pé báwo ni a wá ṣe ń lo Fibonacci? Báwo ni a ṣe ń lò? Now, mo máa ṣàlàyé nǹkan táwọn nọ́mbà yìí tó túmọ̀ sí. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo figure 0, 0.5, 0.618, 0.786 àti 1. Ó ní àwọn nǹkan tó túmọ̀ sí. Now, tẹ́ bá wo zero, zero ń sọ fún wa pé ibi tí figure ti bẹ̀rẹ̀. 0.5, 0.6, 0.7 ti dé 1, ó parí sí 1. 1 yẹn ni 100. Now, ẹ ká sọ pé bóyá a bẹ̀rẹ̀ from 0 to 5 to 0.6, or ẹ ká sọ pé a bẹ̀rẹ̀ from 0 sí 50 sí 60 sí 70 sí 100. Now, kí ni ó jẹ́ middle tàbí àárín 0 to 100? 50 ní average ẹ̀. So green 50 ní average Fibonacci. Ìyẹn túmọ̀ sí pé tí ọjà bá rìn ní àti 0 tó rìn wá sísàlẹ̀ sí 100, half ìrìn tó rìn ní 0.5 òun ní. Ìyẹn túmọ̀ sí pé tí ọjà bá jẹ́ 100, tí a bá fẹ́ ná owó ẹ̀ tàbí tí a fẹ́ ná ọjà yẹn, a lè ná sí half oye tí wọ́n ń tà, a lè ná sí 0.5. Or tí a máa sọ pé ọjà yẹn jẹ́ 100, a lè ná sí bí 60 tàbí ká ná sí bí 70. Ìyẹn ní tá bá fẹ́ ta fẹ́ rà ní owó tó kéré tàbí tá bá fẹ́ tà ní owó tó tóbi, a lè lo Fibonacci. Náà ẹ ká wò bí a ṣe lè lo Fibonacci nínú ọjà tó yẹ pé a fẹ́ ná owó ẹ̀ kéré, a fẹ́ ná owó ẹ̀ sísàlẹ̀, tàbí ọjà tó yẹ pé a fẹ́ kí owó ẹ̀ kó pọ̀. Náà tó di pé a máa lo Fibonacci, a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ wípé ọ̀nà méjì la lè lo Fibonacci. Now, a lè lo Fibonacci fún buy, a tún lè lò fún sell. Ọ̀nà méjì tá a lè lo Fibonacci nìyẹn. A lè lò fún buy, a lè lò fún sell, a lè lò fún buy, a tún lè lò fún market tó ń sell. Now, báwo ni a ṣe lè lo Fibonacci nínú market tó ń buy? Báwo la ṣe lè lò? Náà ẹ ká padà sí àwọn topic tá a ṣe ní last time. Fún ẹ̀yin tó jẹ́ pé ẹ tí wo market structure, a ní fídíò kan tá a ṣe sọ̀rọ̀ nípa market structure. Ẹ lè wo abẹ́ fídíò yìí láti lè lọ wo market structure. A sọ fún yín pé tí ọjà bá ń rìn ní òkè, tó ọjà bá ń lọ sí òkè, ọjà máa rìn bí eléyìí: up, down, up, down, up, down, up, down, up, down. Now, àwọn swing wọ̀nyí ni à ń pè ní higher low, higher low, higher low àti higher low. Now, àwọn irinṣẹ́ tá a máa fi ń mọ̀ àsìkò tó yẹ ká máa rà ní higher low ń bí tàbí ní higher low ń bí, Fibonacci wà ní ara wọn, because àìmọye ìgbà tó yẹ pé tọ́jà bá wá sí ìsàlẹ̀ tó wá síbí, a lè má mọ àsìkò tó yẹ ká rà, torí a mọ̀ bóyá ibi ló ti máa dúró tàbí ọjà yẹn fẹ́ wá sí ìsàlẹ̀ sí, a mọ̀ bóyá máa wá sí ìsàlẹ̀ sí tó di pé ó máa continue. Now, àwọn irinṣẹ́ tá a lè lò láti mọ àsìkò tó jà fẹ́ wá sí mú parí tó bá ń bọ̀ ní ìsàlẹ̀, fún àpẹẹrẹ, tó bá ń lọ sí òkè tó ń wá ìsàlẹ̀, tó ń lọ sí òkè tó ń wá ìsàlẹ̀, tó ń lọ sí òkè tó ń wá ìsàlẹ̀, tó ń lọ sí òkè tó ń wá ìsàlẹ̀, tá bá ní a fẹ́ rà ń bí, ọjà yẹn ṣe ṣe kó ṣe kíni, kó wá síbí, kó ṣẹ̀ máa lọ. Now, Fibonacci wà ní ara àwọn irinṣẹ́ tá a máa ń lò láti mọ ibi tí ọjà fẹ́ dá dúró sí. Now, ẹ ká kọ́kọ́ wo bí a ṣe lè lo Fibonacci nínú ọjà tó ń lọ sí òkè, tó di pé a máa sọ̀rọ̀ nípa ọjà tó ń bọ̀ ní ìsàlẹ̀. Ok, now, tá a bá fẹ́ lo Fibonacci, a gbọ́dọ̀ mọ̀ pé Fibonacci a lè lò nínú ọjà tó ń trend nìkan ni, a lè lò nínú ọjà tó ń lọ sideways. Fún àpẹẹrẹ, ọjà tó wà bí báyìí, a lè lo Fibonacci inú ẹ̀ cause kò lọ sí òkè, ó kàn ṣe kí ni, ó ń sideways, ó ń range ní. So ọjà tó bá ń range, a lè lo Fibonacci inú ẹ̀, kò ṣeé lò. Tẹ bá try ẹ̀, máa blow owó yín ni. Now, àwọn ọjà tí lè lo Fibonacci ni àwọn ọjà tó jẹ́ pé yálà ó ń lọ sí òkè tàbí ó ṣe kí ni, ó ń bọ̀ ní ìsàlẹ̀. So irú àwọn ọjà tá ti lè lo Fibonacci nìyẹn. Now, ẹ ká lọ sínú ọjà tó ń lọ sí òkè. Ọjà tó ń lọ sí òkè, a mọ̀ pé owó a máa ṣe kí ni, a máa pọ̀ sí. Fún àpẹẹrẹ, ọjà tó ń lọ sí òkè, a máa rí belé ṣẹ́rí ọjà tó ń lọ sí òkè ní. Now, báwo la ṣe lè lo Fibonacci nínú ọjà tó ń lọ sí òkè? First thing ni pé a máa rí pé ọjà yẹn ti ṣe kí ni, ó ti ń lọ sí òkè, ó ń lọ sí òkè, ó ń lọ sí òkè. Tá a bá ti rí ọjà tó ń lọ sí òkè, then àwa ṣe kí ni, a lè fa Fibonacci wa jáde. Now, tá a bá fẹ́ lo Fibonacci wa, the first thing tá a gbọ́dọ̀ mọ̀ ni pé a gbọ́dọ̀ understand the market structure, because ní last class a sọ nípa market structure. Mo sọ fún wa pé a máa ní nǹkan tá à ń pè ní choke, change of character, a tún ní break of structure. Ní abẹ́ break of structure yìí, a sọ̀rọ̀ nípa internal àti external. A sọ̀rọ̀ nípa internal break of structure, a tún sọ̀rọ̀ nípa external break of Structure. So ẹ̀yin tẹ̀ tí wo tutorial yẹn, ẹ wo abẹ́ fídíò yìí. A tún sọ fún wa pé a tún lè ní internal change of character náà, ká tún ní external change of character. So ẹ̀yin tẹ̀ tí wo fídíò yẹn, ẹ lọ wò ó. Now, láti lè mọ̀ bí a ṣe máa lo Fibonacci, a gbọ́dọ̀ mọ̀ market structure, because market structure yìí ni a máa combine mọ́ Fibonacci láti mọ àsìkò tó yẹ ká ṣe ìpinnu. Náà ẹ ká sáré reverse market structure tá a ṣe ní last time. A sọ fún wa pé tọjà bá ń lọ sí òkè tó ń lọ belé, àwọn òkè tó ń fọ́ yìí ni break of structure. Break of structure ní àwọn òkè wọ̀nyí, break of structure ni. Now, ẹ ká sọ pé ọjà wá yí belé, ó wá break higher low tó wà níbí, ó break ẹ̀. Ó ń sọ fún wa pé ó ṣeé ṣe kọjá yẹn kó ṣe kí ni, kó change. Now, a sọ fún wa pé first one tó kọ́ break yìí la máa pè ní internal change of character. Àwọn tó bá ń lo market structure shift, wọ́n máa pè ní internal market structure shift. Now, tí ọjà bá padà wá sókè ń bí, a ní ó ṣeéṣe kó ṣe kí ni, kọjá yẹn kó lọ sókè, kó máa lọ sókè lọ, tàbí kọjá yẹn kó ṣe kí ni, kó continue sí ìsàlẹ̀, kó ṣe kí ni, kó continue. Now, tí ọjà bá wá sísàlẹ̀ tó padà wá, tó wá break bí, àti ní external change of character. Now, tọ́jà bá ń lọ bí eléyìí, ẹ ká sọ pé bóyá ọjà ń lọ bí eléyìí, ó ń lọ bí eléyìí, àtúnmọ̀ pọ̀jà tó ń lọ sí òkè ni ló ìjò wá fọ́ bí, àti pé bí ní internal change of character, bíbí ló máa jẹ́ external change of character. Now, ìgbà tí ọjà yẹn wá ń bọ̀, báwo la ṣe máa mọ̀ pé ọjà yẹn ó ṣe kí ni, ó máa stop ń bí, kò ní lọ sí òkè? Instead, ó máa ṣe kí ni, ó máa ṣègbé wá sísàlẹ̀. Fibonacci wà lára àwọn nǹkan tá a máa lò láti mọ̀ bóyá ní point x yìí o, bóyá ọjà máa wá ìsàlẹ̀ tàbí ọjà ṣì máa lọ sí point y. Ṣé yẹn yé wa? Bọ̀ kó tó di pé a máa wá point x, ẹ ká wò bóyá bá a ṣe lè lo Fibonacci ní àwọn higher low tí a ní ní abẹ́ ọjà níbí wọ̀nyí, àwọn higher low tó wà níbí, àwọn higher low tó wà níbí. Ẹ ká wò bí a ṣe lè lo Fibonacci ní àwọn higher low tó wà níbí láti mọ̀ bóyá ibi lọ́jà ti fẹ́ stop tàbí ṣé ó sì fẹ́ wá sí ìsàlẹ̀ sí ni kó tó máa lọ sí òkè. Now, a sì máa gbé àwọn candlestick pattern tá a ṣe ní ìbẹ̀rẹ̀ class wa, a sì máa gbé yẹ̀wò. Àpẹẹrẹ àwọn something like bullish engulfing candlestick, àwọn bíi bearish candlestick. Bullish ní fún àpẹẹrẹ, tá a bá wo bearish candlestick, bearish ní, a ní àwọn bíi bullish pin bar, a ní shooting star. So hammer náà ní bullish pin bar, shooting star náà a lè pè náà níbi something like, or inverted hammer rather. Náà a tún ní àwọn bíi morning star. A ní evening star. Fún àwọn tó yẹ pé àrántí àwọn candlestick yìí mọ́, ẹ ká lọ padà sí beginning, ká lọ wo fídíò àwọn candlestick pattern wọ̀nyí. Now, ara àwọn candlestick pattern tá fẹ́ máa rí ní àwọn levels Fibonacci wa ní láti máa ṣe ìpinnu, ara wọn ní a sì ní lóríṣiríṣi. A níbi bullish reversal bar, candlestick ẹyọ kan tó yẹ pé body ẹ̀ máa gùn, ìrù ẹ̀ náà máa ṣe lọ ìsàlẹ̀. A tún ní bí bearish one ẹ̀, bearish reversal bar tó máa rí belé. So àwa tó yẹ pé a ti gbàgbé àwọn candlestick pattern, ẹ jọ̀ọ́, ẹ ká lọ wo fídíò yẹn padà, torí kò sí àwọn tá a fẹ́ ṣe lénìí ni a kàn sọ lára àwọn èròjà tá a máa kó papọ̀ ni. Now, tí ọjà bá ń lọ sí òkè belé, tá à ń wò pé ẹ kí n rà ń bí, gbà mí ọjà lè wá ìsàlẹ̀ kó débì kó ṣe máa lọ. Báwo la ṣe lè mọ̀ pé ibí kò yẹ ká rà, bíbí ló yẹ ká ti rà? Náà ẹ̀ka sórí chart wa. Now, first thing, tá a bá fẹ́ lo Fibonacci nínú ọjà, first thing, a máa mọ̀ bóyá ọjà tó ń lọ sókè àbí ọjà tó ń lọ ìsàlẹ̀. Now, ẹ ká sọ pé bóyá ọjà ń lọ sí òkè belé, ẹ̀ka ẹ̀dùn náà. Tọ́jà bá fẹ́ lọ sí òkè, ẹ ká sọ pé ó ń bọ̀ láti ìsàlẹ̀ belé, ó ń bọ̀ ní ìsàlẹ̀.
Downtrend ní ó wá yí lójijì báyìí. Ó ti fún wa ní break kan bí change character one, ó wá padà. Now a lè gbé Fibonacci wa jáde, torí pé ní àti bí sí bí ọjà ìrìn, ó break level yìí. Now a lè Fibonacci wá bó tó yẹ pé ọjà ti lè ní orí ọ̀fẹ́ láti continue lọ sí òkè. Now tá a bá fẹ́ lo Fibonacci yẹn, a máa fa Fibonacci yẹn ní àti abẹ́ tó jìn jù bíi lọ sí òkè tó débì tí price dé bí tó di pó padà. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo abẹ́ ń bì, òní ló wá lò tó jìn jù. Ìgbà tọ́jà wá tẹ̀síwájú, ó fọ́ level bíi láti lọ sí òkè. Bíbí ni change of character wa. Ìgbà tọ́jà débì, ó wá ń ṣègbè padà bọ̀ ní ìsàlẹ̀. Now tẹ́ bá rántí lẹ́ẹ̀kan, mo sọ lẹ́ẹ̀kan pé àwọn kan máa ń lo 0.386, pé but èmi ò kì í máa ń lò. Kò ń ṣe extension, internal levels ni. 0.386 internal levels ni. Mo ní àwọn kan máa ń lo 0.386. Náà máa fi hàn yín bí ẹ ṣe lè máa lo 0.386 yẹn gẹ́gẹ́ bí beginners tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀lú Fibonacci. Irú èmi tó yẹ pé mo ti ń lò lọ́jọ́ wípé mi ò nílò 0.386 because òye mi nípa Fibonacci tàbí bí ọjà ṣe ń rìn ó ti pọ̀. Náà àwọn tó yẹ pé a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, tá a ti fi bẹ́ẹ̀ mọ Fibonacci, tàbí tá a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ career wa nínú trading, màá fẹ́ ká máa fi 0.386 yẹn sínú Fibonacci level wa. Now ẹ jẹ́ ká lọ fi sí. Now ẹ ká lọ sí Fibonacci wa padà, ká wá lọ fi 0.386 yẹn sí. Ẹ máa rí báyìí pé 0.386 kò sí níbí. Now lọ sọ́ndà settings. Settings yìí, tab yẹn ni àwọnú ẹ̀. Tá a bá ti wọnú ẹ̀, àwa lọ select 0.38 yẹn bí sẹ́rí ó ní. Tá a bá rí select ẹ̀, ó máa show. Now kí lẹ ṣàkíyèsí? Ẹ máa rí pé 0.386 82 yẹn àti 0.618 wọ́n jẹ́ the same colour. So ẹ lè wá change colour yẹn 0.82 yẹn sí red so that ẹ lè mọ̀ yàtọ̀. So ẹgbẹ́ ìpàdé fi sí red. Now ẹ lè wá ok ẹ kẹtó ok ẹ save ẹ, ẹ save as ikima. Ẹ̀hẹ́n, ẹ bá ti save ẹ bẹ́ẹ̀, ẹ̀hẹ́n, template yìí nìyẹn. So ẹ rí bẹ́ẹ̀, lọ́jọ́ iwájú tẹ bá tẹ̀ ṣe ọ̀kan bí ẹ dàrú, ẹ dá settings yìí rú, ẹ lè gbé sílẹ̀ tẹ̀ ti save. Now ṣe rí báyìí. Now ẹ ká gbé kúrò, ká lọ sí market structure yẹn padà. Now tẹ bá wo market structure tó wà ní báyìí, ọjà yẹn ó ń lọ sí òkè bẹ́lẹ̀, ó ń bọ̀ ní ìsàlẹ̀ instead, bó ṣe ń bọ̀ nísàlẹ̀ ní. Then lójijì ó break ibi. Now bíbí ni change of character wa, right? Now kò tá máa ṣe ni pé àwa gbé Fibonacci wa sí market yìí, but kò tí ń ṣe time. Tẹ bá wo bí ìsàlẹ̀ tó jìn jù ní ìyẹn ló wá lò ní. Now price débì, a ti lè Fibonacci wa sórí chart wa because a tún mọ̀ bóyá ọjà yẹn sì fẹ́ lọ síwájú tàbí bóyá ó fẹ́ máa reverse. Now tọ́jà yẹn bá ti wá ń reverse, tó bá ti ń reverse, a máa fi Fibonacci wa máa wò ó. Ẹ̀ǹpẹ́ àti bí ní low, àgbé báyìí sí òkè tó ga jù. Now tí Fibonacci wa bá ti lè retrace wọ 0.382, ìyẹn túmọ̀ sí pé Fibonacci wa a lè wá filẹ̀ sórí price tó ń move yẹn. But tí ò bá tí ì débẹ̀, ìyẹn túmọ̀ sí pé Fibonacci ò tí active nínú ọjà yìí. So tá bá fa Fibonacci wa, tá a rí pé kò tí active, a lè filẹ̀ tàbí ká yọ kúrò. But ẹ ká sọ wípé bóyá ìgbà tọ́jà wà ń bí la wá lọ fa Fibonacci wa bí léyìí, ó wrong. Kí ni ìdí? Ìdí ẹ̀ ni pé a ti rí àmì tó sọ fún wa pé ọjà fẹ́ turn, torí ọjà lè ṣe kí ni, kó dé bí kó ṣe kí ni, kó break out, kó máa lọ. So a ti lè lo Fibonacci. Ó dìgbà tá bá ti rí pé ọjà ti ń fún wọn lápẹẹrẹ pé ó fẹ́ turn. Tó bá ti wá ń turn, àá fa Fibonacci wa, a lè wá filẹ̀. Tó bá ti wá dé 0.382, tó bá dé 0.382, dẹ̀ á mọ̀ pé yes, ọjà yóò ti ṣe kí ni, ó ti fẹ́ máa retrace. But 0.382 yẹn à nílò fún trade. Tọ́jà bá ti wá dé 0.5, àwa máa wò kan tọ́jà fẹ́ ṣe Bóyá a máa rí àwọn bullish candlestick sọ fún wa pé buy, ṣùgbọ́n èèyàn ṣe the only thing tá a máa lò. Àwọ̀ àwọn other level, other factors bíi support and resistance. Ṣé ìgbà tí ọjà break bíi, ṣé resistance kan wà ń bí tí ọjà wá ń retest? Ìgbà tí ọjà retest level yìí ń bí pẹ̀lú Fibonacci wa, ṣé à ń rí candlestick sọ fún wa pé buy wà? Tàbí ṣé a ní àwọn level kan ní ìsàlẹ̀ mi tó jẹ́ pé ọjà lè fẹ́ lọ? Fún àpẹẹrẹ, àwọn topic tí a ti ṣe bíi order block, fair value gap, liquidity sweep tí mo sọ ní ẹ̀kan, tó jẹ́ pé kò ń ṣe nǹkan tí a ṣe lè ṣe báyìí. A ní láti ní òye àwọn topic kan náà lórí pé a máa bọ́ sínú ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò yẹn, a ní fídíò lórí fair value gap. Ẹ lè wo fídíò tó wà lábẹ́, ẹ wo àwọn link tó wà lábẹ́ fídíò yìí láti lọ wo fair value gap. So nígbà míì, ara àwọn ìdí tó jẹ́ pé Fibonacci kì í máa fi ń work nígbà míì ni pé a lè ní àwọn level kan tó wà ní ìsàlẹ̀ tó jẹ́ pé ó ní agbára ju 0.5 tàbí 0.618. But for now, mo kò fẹ́ sọ fún yín bí a ṣe máa ń fa Fibonacci sórí chart wa ni àti ní fi trade buy, but a gbọ́dọ̀ mọ nǹkan tí àwọn level tó wà níbí, àwọn figure tó wà níbí, àwọn nǹkan tó túmọ̀ sí. Now, ó yẹ kẹ́ béèrè pé kí ni ìtumọ̀ 0.382, kí ni 0.5, kí ni 0.618, kí ni 0.786? Now, ìyẹn tó ṣẹlẹ̀ bí ni pé ẹ ká sọ pé bóyá fún example, ọjà yìí nígbà tí ó wá ní àti zero ń bí, ó lọ sí òkè. Náà ẹ ká sọ pé level bíi wọ́n ń tajà yìí ní, ẹ ká sọ pé bóyá ₦0 ní, ọjà wa dé ₦100 ń bí. Ìgbà tẹ́ fẹ́ wá ra, ẹ ká sọ pé bóyá ọjà tó wà ń bí bàtà ni. Ẹ wá wò ó pé ẹ fẹ́ ra bàtà yìí, ẹni tó ń tà á sọ fún yín pé $100 ní bàtà yìí. Now, ẹ wá wò pé à, bàtà yìí wọ́n jù náà, mi ò lè rà ní 100. Instead tí màá fi rà ní 100, màá fẹ́ rà níbi 60 tàbí 70 tàbí $50. Now, níbẹ̀ lẹ́sẹ̀ wá máa lo Fibonacci. Now, Fibonacci yìí máa wá láti ìsàlẹ̀ ń bí, ẹ fà lọ sí òkè níbi tí ọjà tó ti wọ́n jù yẹn. Bọ̀ ẹ má ṣe gbàgbé pé mo sọ fún wa pé ká tó lè fa àárí pé ọjà yẹn ṣe kí ni, ó ti ń tàn bọ̀. Now, tó bá ti ń tàn bẹ́ẹ̀ yẹn, àá fi Fibonacci wá sí low tó wà ní market yẹn, then lọ sí high ẹ̀. Now, tíjọba ti wá dé 0.382, a máa wò pé yes, ọjà ti ń retrace. 0.5, tíjọba dé 0.5, àá wò ìsàlẹ̀ zero àmì ìsàlẹ̀ one àti 0.786 àti 0.618. Ṣé kò sí àwọn level tó jẹ́ pé market lè fẹ́ wá test ń bí? Ṣé kò sí fair value gap ń bí? Ṣé kò sí OB ń bí? Ṣé kò sí liquidity sweep ń bí? Ṣé kò sí àwọn sharp pattern kan market fẹ́ wá test ní ìsàlẹ̀? Tí ò bá sí, tá bá rí pé 0.5 fún wa ní bullish candlestick, bóyá bullish candlestick yẹn bóyá wá bọ́ sí ibi tó yẹ pé previous resistance wà tí market wá break, market wá ń retest ń bí, ó ṣeé ṣe kí 0.5 yẹn kó fún wa ní buy. But ní ká sọ wípé 0.5 yìí kò sí support, kò sí resistance, market break ní apá òsì ń bí, bí a kò sí resistance kankan bẹ́ẹ̀, bí ọjà kan lọ ni, ọjà á débi, ọjà á fún wa ní bullish candlestick, ìyẹn mí pé ká kàn rà. A gbọ́dọ̀ rí àwọn other confluence, àwọn ìdí tó pọ̀. Kò ṣe kàn ṣe pé ká kàn rí ìdí kan ká la fẹ́ fi rà. Àwọn iye ìdí tá a bá rí ló máa ràn wá lọ́wọ́ láti lè fi ṣe ìpinnu, tàbí tó tún máa ran trade yẹn lọ́wọ́ láti lè rìnrìn àjò dáadáa. Ìyẹn là ń pè ní confluence in trading. Tá a bá ti rí àwọn ìdí bíi méjì, mẹ́ta, mẹ́rin tán sọ ọ̀kọ̀ọ̀kan náà tí ohùn wọn gún, ìyẹn sọ fún wa pé trade yẹn ó ní oore ọ̀fẹ́ tó pọ̀ láti rìnrìn àjò lọ sí ibi tí pé a fẹ́ yẹ kó lọ. Now, a kàn lè sọ pé bóyá a ti rí market tó ń bullish, gbà tó wá retrace, àwa fa Fibonacci wá sí, àwa rí pé Fibonacci dé 0.5, àwa rí bullish engulfing, a kàn déédéé ń rà. Irọ́, kò rí bẹ́ẹ̀. Now, tí a bá rí reason fún price tàbí tí reason instead, ẹ ká sọ pé tí price ò bá rí reason tàbí tí ọjà ò bá rí reason láti rà 0.5, kí ló máa ṣe? Á wá sí 0.6. Tí ó bá wá rí ìdí láti buy ní 0.6, á wá ṣe kí ni? Á ṣe wá buy. Tí ó bá rí ìdí náà, A ṣe kí ni? A tún wá sí 0.786. Tí ó bá wá rí ìdí, a ṣe kí ni? A ṣe wá buy ń bẹ̀. Tí ó bá rí ìdí náà, ó lè lọ sísàlẹ̀ díẹ̀ sí, tàbí kí Fibonacci kó ṣe kí ni? Kó tiẹ̀ fail. Tó bá fail yẹn túmọ̀ sí pé higher low tí a ní bí ó ṣe kí ni? Price ké kí ni? Ó ti break ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé buy setup tó wà ń bí, ó fi máa ṣe kí ni? Ó ti ń rẹ̀, ó ti fẹ́ máa yí padà. Tó ti yé wa bẹ́ẹ̀ yẹn. So Fibonacci á ràn wá lọ́wọ́ láti mọ àwọn level tí a máa ṣọ́ láti lè continue trend, bóyá a fẹ́ rà ní tàbá fẹ́ tà, tàbí bóyá market fẹ́ reverse. Now, ẹ ká gbé kúrò náà, ẹ ká lọ sí ọjà tó ń sell bọ̀ tó fẹ́ yí sí buy. Sell market ní, sell market ní, sell market ní. Ìgbà tó débi, ó ṣe kí ni? Ó lọ sí òkè, ó break low high tí ó wà ń bí. Now, ìgbà tó break low high yẹn, ó lọ sí òkè díẹ̀ sí, bóyá tó wá break bí, good. Ìgbà tó break bí, a ṣáà pé a lè jump in bí pa fẹ́ buy. Tá a bá jump in mí nìyẹn túmọ̀ sí pé a mọ̀ nǹkan tá à ń ṣe. The only place láti lè buy ni pé bóyá tá a bá rí sweep nísàlẹ̀ ń bí, a lè buy ń bí tá a bá rí sweep. But ẹ ká sọ pé bóyá a rí sweep tó lágbára ń bí, tá a bá ní ká máa buy ń bí, a mọ̀ nǹkan tá à ń ṣe.
Torí market
Tó market ṣe kí ni? Ó lè padà wá báyìí kó take you out. Ṣe wà bẹ́ẹ̀ yẹn? Ọ̀ ẹ ká sọ pé ìgbà tí market tó dé bíbí, àwa lọ báyìí bí, market kan ṣe kí ni? Ó dẹ̀ tó wá ń lọ. Ṣẹ̀rí bẹ́ẹ̀ táyì pé ẹ̀tànjẹ ti ṣẹlẹ̀ ń bí. Ẹ̀tànjẹ yìí ni àwọn kan máa ń pè ní inducement, IDM. Àwọn míì máa ń lo dollar dollar sign, wọ́n máa ṣe ìbílẹ̀ ṣe bá ṣe dollar dollar sign. Àwọn àpẹẹrẹ kan tó à ń sọ bí nìyẹn. Now, àti débẹ̀, a sì máa débẹ̀ lọ́jọ́ iwájú. Now, kó tó di pé a máa rà, a máa yẹ kí ọjà kó lọ sí òkè, kó take b out. Tó bá take out tán, now tá bá rí pé ọjà lọ, ó wá ń fẹ́ máa tán padà, tó ti tán bí lè, a lè wá lọ Fibonacci wa ká fà láti low bíbí tó jìn jù lọ sí new high tí a ní. Àwa máa study bí market ṣe máa ṣe kí ni, bó ṣe máa react sí bíbí, but ó máa da kẹ́ máa wo price reaction ní 0.5. 0.5 ní half ìrìn tí ọjà ti rìn láti b sí b, half ẹ̀ ní bí. Ìyẹn túmọ̀ sí pé àárín. Ìyẹn túmọ̀ sí pé tẹ́ bá lọ sọ́jà, tí wọ́n bá pè bàtà fún yín ní ₦100, tẹ́ dẹ̀ wò pé ó ti wọ́n jù, ẹ wá fẹ́ ná owó ẹ̀ sí half ₦50, ìkan sí 50% tí 0.5 túmọ̀ sí nìyẹn. Tí ó yé yín? Tẹ́ bá tó wá wò pé half yẹn ó wọ́n jù, ẹ kí n ná sí ₦40, ìkan tí 0.6 túmọ̀ sí nìyẹn. Tẹ́ bá tó wá wò pé ₦40 yẹn ti wọ́n jù, ẹ kí n ná sí ₦30, ìkan tí 0.78 túmọ̀ sí nìyẹn. Ṣé yín bẹ́ẹ̀? Yẹn túmọ̀ sí pé èèyàn tó bá ra ọjà yẹn ní 0.5, instead tó máa fi rà ní òkè ń bí níbi ₦70, ó wá lọ rà ní ₦50. Ẹ rí i pé owó tó rà ó cheap. Tọ́jà yẹn bá ti wá ń tẹ̀síwájú, kí láṣẹ kí ni? Á tètè jẹ èrè ju ẹni tó rà ní ₦70. Ṣẹ̀rí bẹ́ẹ̀? So ara àwọn nǹkan tá a máa ń lo Fibonacci nìyẹn fún nìyẹn. Yẹn túmọ̀ sí pé a máa ń lo Fibonacci láti ṣe ìná ìdírà nínú ọjà. Ṣé yóò wá bẹ́ẹ̀? Now, ẹ wá imagine pé èèyàn tó ru ọjà ìgbà tó ń bọ̀ nísàlẹ̀, tó rí pé kò sí ìdí pàtàkì kan tó sọ fún wa pé ọjà yìí máa dúró ní 0.5, tó ṣe sùúrù, tó jẹ́ kó wá sí 0.6, tó jẹ́ èèyàn ṣe wá ṣe kí ni, tó wá continue. Ìtumọ̀ sí pé èèyàn tó rà ní 0.6, ó máa jèrè ṣáájú èèyàn tó rà ní 0.5, torí èèyàn tó rà ní 0.5, ó rà ní ₦50. Èèyàn tó rà ní 0.6, ó rà ní ₦40. Náà ká wò bóyá èèyàn kan náà wò pé market yìí kò tí lè dúró ní 0.6, ó sì máa wá sí 0.7. Ta ló máa jèrè jù tọ́jà bá lọ sókè? Èèyàn tó rà ní 0.786. Now, báwo la ṣe lè mọ̀ bóyá 0.786 ní ọjà máa dá dúró, tàbí 0.618, tàbí 0.5? Market structure tá a sọ yẹn náà la tún máa lò. Now, tí ọjà bá ti dé 0.5 àti 0.618 àti 0.786, the first thing tá a máa kọ́ wò ni pé àkọ́kọ́ wo ìsàlẹ̀ ọjà yẹn ná.
Ṣé kò sí àwọn kankan ní ìsàlẹ̀ ọjà tó yẹ pé ó lè fa ọjà mọ́ra? Torí gbà mí tọ́jà bá dé 0.5, á yà wá lẹ́nu pé ọjà ọ̀kan ní rà ń bẹ̀. Instead, á kàn tún máa bọ̀ ní 0.6. Kí ni ìdí tó fi kúrò ní 0.5, tó fi rà ní 0.5, tó fi wá 0.6? A gbọ́dọ̀ wo ìsàlẹ̀ torí pé ó lè ní àwọn kankan tí ó wà ní ìsàlẹ̀ tó ń fa ọjà. Fún àpẹẹrẹ, wọ́n ní kòkòrò tó ń jẹ ẹ̀fọ́.
Ìdí ẹ̀fọ́.
Ẹ̀hẹ́n. So nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní ọjà yẹn gangan gangan, kí ló ń ṣẹlẹ̀? Tá a bá tú iṣu lọ sí ìsàlẹ̀ kòkò, a máa rí pé something wà níbẹ̀ tó yẹ pé ó ń fa ọjà yẹn wá sí ìsàlẹ̀. Ó ṣeé ṣe bóyá order block kan wà níbẹ̀, tàbí FVG kan wà níbẹ̀, volume kan wà níbẹ̀ tó yẹ pé ọjà fẹ́ lọ balance láti lè wá rìn síwájú. So the first tá a máa kọ́ wò nìyẹn. Tá a bá rí pé kò sí FVG tàbí order block ní ìsàlẹ̀, àti kọ́ wa sì máa ṣàlàyé nípa yẹn. Tá a bá rí pé kò sí àwọn kan bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, àwa wò bóyá ṣó ní àwọn level kan bí support, resistance tàbí internal level tó yẹ pé ó ń fa ọjà, tàbí ibi tí a ti fẹ́ rà yẹn, ṣé tá a bá lọ wo market structure ní orí lower time frame, ṣé structure ti switch fún buy? Fún àpẹẹrẹ, ká sọ pé bóyá market wá sí 0.68, àwa fẹ́ buy, àwa rí bullish engulfing. Ìyẹn ò túmọ̀ sí pé ká kàn dédé buy. Ẹ ká sọ pé bóyá 4 hour chart ní, 4 hour chart ní, right? Àwa rí bullish engulfing ní orí 4 hour chart ní 0.618. Ó yẹ ká tó lọ sórí àkókò tó kéré bí 15 minute chart, ká lọ wo market structure bullish engulfing yẹn, bóyá ó ti fún wa ní real change pé ó fẹ́ buy. Ṣó yé wa? Now, tá a bá lọ sí 15 minute chart, tá lọ study bullish engulfing yẹn, kó tó di pé a máa lọ, bullish engulfing tá a rí ní orí 4 hour chart yẹn, a lè circle ẹ̀ pẹ̀lú àwọn tools wa tó wà níbí. A lè circle ẹ̀ pẹ̀lú, fún àpẹẹrẹ, a lè lo tools wa ká fi kíni, ká fi circle ẹ̀. Tá a bá ti circle ẹ̀, àwa lọ sórí 15 minute chart, àwa lọ wo market structure tí bullish engulfing yẹn tó fún wa. Ẹ pé bullish engulfing báyìí ló ṣe máa rí. Bearish candlestick ẹ̀ ní, bullish candlestick ẹ̀ ní, bearish ní, bullish engulfing tó form ní 4 hour chart ní. Náà tá a bá lọ sí orí 15 minute chart, tá a bá lọ wò, a máa rí pé 15 minute chart yẹn, ó máa ju candlestick méjì, kò ní jẹ́ candlestick ẹyọ kan. Ṣe mọ̀?
Bẹ́ẹ̀ni, ó máa.
Náà yẹn túmọ̀ sí pé 15 minutes candlestick tá a máa rí nínú one hour, mẹ́rin ni. 15 minutes candlestick tá a máa rí nínú 4 hours candlestick, ó máa jẹ́ mélòó? Four times four, 16. Ìyẹn túmọ̀ sí pé fún bullish engulfing bar ní orí 4 hour chart, dá mi pé 16 times two nìyẹn, máa jẹ́ pé 32 15 minute candlestick ni a máa rí. Now, tá a bá wo 15 minutes candlestick wọ̀nyẹn, tá a wo 32 candlestick wọ̀nyẹn, tá a wò síra, ó máa jẹ́ bí something like a pattern. A máa wo trend yẹn pé àwa wò, àwa wò, àwa wò. Tá a bá rí pé pàtó ó ti fún wa ní change of character tá à ń sọ lẹ́kan, tó ti fún wa ní retest, tó ti wá fún wa ní higher low, pé yes, kíní ti confirm fún buy ní orí 15 minute chart. A lè wá padà sórí 4 hour chart, ká wò pé 4 hour candlestick wọ̀nyí ó ti confirm. So ó wà lára àwọn tá a máa wò, but for now, ẹ ká focus bí a ṣe ń lo àwọn levels wọ̀nyẹn. Tá bá dé parí bá a ṣe ń lo àwọn levels wọ̀nyẹn, next class wa, àwa lọ sí bí a ṣe máa lo àwọn level yẹn, bá a ṣe máa lo confirmation láti buy wọn tàbí láti escape àwọn trap tàbí páńpẹ́ tí ọjà bá ní sílẹ̀ fún wa nínú àwọn levels wọ̀nyẹn. Náà ẹ ká lọ sórí real example chart, ká lọ wo kan tó ṣẹlẹ̀, ká wo market tó yẹ pé ó wá láti bearish market structure tó lọ sí bullish market structure. Fún àpẹẹrẹ, tẹ bá wo market tó wà níbí, market gidi ní ilé báyìí. Tẹ bá wo báyìí, máa rí pé ní àti ìsàlẹ̀ níbí ló wá lò wá ní. A ní change of character kan bí ọjà wa dé bí, ọjà wa ṣe kí ni, ó wá tán padà. Náà tá a máa ṣe ni pé àfa Fibonacci wá sí ìsàlẹ̀ níbí, àfa lọ sí òkè. Now, tẹ bá wo ibo ni ọjà dé tó ti fún wa ní reversal? 0.786. Now, tẹ bá wo àwọn tó rà ní 0.5, kí ló ṣẹlẹ̀? Ọjà yẹn tiẹ̀ gap down ni.
Yes, ó gap down.
Now, tẹ bá wò lára àwọn nǹkan tẹ́ pé àti kọ yín, tẹ bá wò dáadáa, ẹ máa rí pé ní lára àwọn nǹkan àti kọ yín wà níbí tó yẹ pé a sì máa sọ̀rọ̀ nípa ẹ̀. Tẹ bá wò dáadáa níbi bíi, a ní fair value gap kan tó yẹ pé ọjà lọ ṣe kí ni, ó lọ balance. Tẹ bá wò bí báyìí, ṣẹ́rí ó ní ọjà lọ fill balance imbalance yẹn. Gbà tó fill ẹ̀, kí ló ṣe? Ó fún wa ní rejection tó sọ fún wa pé àwọn èèyàn fẹ́ rà ń bí. Ẹ rí pé rejection one, 4 hour candlestick yìí, ó fún wa ní rejection. The second 4 hour candlestick, ó fún wa ní rejection. The third candlestick, ó tún fún wa ní rejection. The first candlestick, ó ṣe kí ni? Ó wá fún wa ní bullish candlestick jẹ́ pé ó bo high àwọn Méjì kan ló tiẹ̀ bò, méjì ni ó bo eléyìí, dragonfly yìí àti spinning bottom yìí ó bò.
Mẹ́ta mọ́lẹ̀.
Now, Tá a bá fẹ́ wá gbé chart yẹ̀wò dáadáa, tá a fẹ́ wò dáadáa pé à nǹkan tó ṣẹlẹ̀ ń bí, pé mo fẹ́ mọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń bí, àwa lè ṣe kí ni? Àwa lè circle ẹ̀, ká lọ sórí àkókò tó kéré, ká lọ gbé yẹ̀wò dáadáa. Fún àpẹẹrẹ, tá a bá fẹ́ ṣe báyìí, a kàn lo 2 to 1 bí, àfi ṣe kí ni? Àfi circle ẹ̀ bẹ́lẹ̀. Tá a bá fẹ́ ṣe bẹ́lẹ̀, àwa lọ sórí àkókò tó kéré, àá lọ study movement tó ṣẹlẹ̀ ń bí ní orí wákàtí tó kéré. Ní orí wákàtí tó kéré, a máa rí àwọn market structure tó switch fún buy. Ẹ ká wò bóyá a lè lo chart, torí pé a ní limitations ibi tá a lè lọ, torí free version là ń lò yìí. Mi fẹ́ lórí chart mi láti má dọ̀tí ẹ̀. Bẹ́ẹ̀ ká wò bóyá a lè lọ sí kinní yẹn, bóyá a lè lọ sí ẹ̀rí bẹ́ẹ̀ yẹn pé a lè kọjá more than 10,000 kinní, so a lè lọ síbẹ̀ yẹn. Ṣẹlẹ̀ nìyẹn. Tó wáyé pé ẹ ká lọ sí chart mi gangan tí mo máa ń lò, ẹ ká lọ sí Euro USD lórí chart mi gangan. Now, chart tèmi fúnra mi ní chart mo ń lò ní chart tèmi ní. So mo eléyìí ó ní subscription, kò ń ṣe free version ni mo ń lò, paid version ni. Ẹ̀yin náà lè lo paid version. Tẹ́ bá wo ẹ̀kan, a fẹ́ try, a fẹ́ lọ sí lower time frame, a lè lọ sí lower time frame torí pé free version ni à ń lò. Now, ó ní nǹkan tó ṣẹlẹ̀ ń bí ìbọ̀kùn sílẹ̀ la fẹ́ gbé yẹ̀wò bọ̀. Ẹ ká sáré gbélé yẹ̀wò ná, ká sáré gbélé yẹ̀wò tó ṣẹlẹ̀ ń bí ná. Náà tẹ́ bá wo market tó wà ń bí báyìí, day chart ní. Tẹ́ bá wo bí báyìí láti ní change of character wa bí la máa lò. Bàtà break ẹ̀ ṣẹ̀rí ń bí, bàtà break ẹ̀ ṣẹ̀rí, bàtà break level yìí, tá break ẹ̀ níbí ṣẹ̀rí, àdébí a nílò ń bí, àwa fa Fibonacci wá láti bí, a fà lọ sókè ń bí. Ẹ má bínú pé Fibonacci tèmi ó kéré gidi gan o. Mo yẹ set ẹ̀ ní bọ̀, máa fún máa save ẹ̀, máa modify ẹ̀. Now, ẹ kì í ṣe figure ẹ̀ kó tóbi dáadáa so that a lè rí, torí a lè má rí dáadáa, torí pé èmi like
Nǹkan tiny.
Kó tiny gidi gan. Mo like ẹ̀, mo sì like ẹ̀. Kí n lọ fi sí, ẹ rí pé 8 ni mo fi font ẹ̀ sí, ẹ kí n lọ fi sí 22. Ṣe báyìí pé ti lè rí náà, ṣe báyìí pé 0.8 ní. Now, 0.8 yìí, a máa circle ẹ̀, a lọ study kan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ní lower time frame. Náà, ẹ ká lọ sí 15 minute chart, ká lọ wò kan tó ṣẹlẹ̀. Ká lọ sí 1 hour chart. Táyà pé free là ń lò, à ní lè lọ sí 1 hour chart ní ibi yìí o. Ṣẹ̀rí báyìí, ṣẹ̀rí àti the market structure gan níbí, wà á rí kan bí sweep, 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 sweep. Now, ẹ ká lọ sí 15 minute chart. 15 minute chart ní lowest time frame tí mo máa ń lò. Ẹni tí bá ti kọjá 15 minute chart, mi ò ní interest, torí swing trader àti position trader ní mí. Náà ẹ ká lọ sí 15 minute chart. 15 minute chart yẹn ni, ká lọ market structure yẹn. Now, ṣe rí market structure yẹn báyìí? Ṣe rí pé ìgbà tí ọjà yẹn tó ṣe kí ni, tó débì, a ní equal lows tó sọ fún wa pé ọjà tí ń ní ìrẹ̀wẹ̀sì láti lọ sí ìsàlẹ̀ sí. Ìgbà tó débì, kí ló ṣẹlẹ̀? A ní equal highs. Ìgbà tó débì, kí ló ṣẹlẹ̀? A break structure. Àwa yẹ kí ni? Àwa retest. Now, tá bá tún wá lo Fibonacci yẹn again nínú bíi láti ní àti low tó wà ń bí, ẹ máa wo low yẹn o. Ẹ mọ̀ pé fẹ́ kẹ́ understand kí yẹn dáadáa. A ní equal lows níbí, equal highs níbí, a break highs yẹn bí. Now, òkè tó ga jù bí òun ní low tó fún wa ní higher high ní low yẹn ní. Now, a wá lo Fibonacci láti low yìí lọ sí òkè ń bí. Now, tẹ́ bá di 0.6 ló fún wa ní buy, torí high tó wà ń bí, equal high tó wà ń bí. Tẹ́ bá di high yẹn gan débì, tẹ́ bá wo àwọn bí wọ̀nyí, máa rí pé high kan wà ń bí tó sọ fún wa pé resistance nìyẹn. Price ò lè break resistance yẹn ẹlẹ́kejì, price ò lè break ẹ̀ lẹ́lẹ́kẹta, bọ̀dẹ́kẹ́ ni price break ẹ̀. Náà sọ fún wa pé break and retest ní. Now, break and retest yẹn ó ṣẹlẹ̀ sí 0.6, and ìgbà tí ó ṣẹlẹ̀ ní 0.6, kí ló ṣẹlẹ̀? A tún ní candlestick tó yẹ pé ó sweep low 0.6. And then tá bá wo apá ìsàlẹ̀ pé kí ni ìdí tí ọjà lè fi padà wá sí ìsàlẹ̀, kò sí ìdí ọ̀kan mọ́, torí pé fair value gap ta ní níbí, ọjà ti ṣe kí ni? Ó ti balance ẹ̀. Fair value gap tó wà níbí, ọjà ti balance ẹ̀, so kò sí ìdí kankan tó máa sọ fún wa wípé ọjà fẹ́ wá ìsàlẹ̀ mọ́. Now, a lọ sórí 15 minute chart láti lọ wo early entry pẹ̀lú kan tá à ń rí ní orí day chart, pẹ̀lú Fibonacci wa ní orí day chart.
Ṣé nǹkan tí mo sọ ṣó ń yé wa, àbó sì nira díẹ̀ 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 ló máa yé wa? Tá bá tún ṣe next class, ẹ̀ tún ní ìmọ̀ sí díẹ̀ sí. So examples ní bí a ṣe máa ń lo Fibonacci, bí a ṣe máa ń ṣe kí ni, bí a ṣe máa ń lo Fibonacci. Now, tá bá lọ sórí day chart yẹn now, ẹ ká sórí 15 minute chart yẹn padà, ká lọ fi entry wa sí ibi tá a ti analyze yẹn, ká lọ wo ibi tá a ti máa wọlé pẹ̀lú lower time frame tí a lọ, tá lọ fi ṣe refinement. Now, níbí láti máa wọlé. Ẹ ká ṣe kó tóbi, wọ́n dàbẹ́ ni pé bóyá aṣòjòrò. Ok, bíbí ni ṣẹ̀rẹ̀ ara ìdí mo sọ wípé ká máa yẹ kí ni, ká máa lo colour ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣẹ̀rẹ̀ báyìí, a rí nọ́mbà yẹn mọ́, but à ń rí colour yẹn. A ti mọ̀ pé blue wa ní 0.786, orange wa ní 0.681 àbí 0.618, green wa ní 50, red ní 0.3 kìíní. Ẹ pé àrí nọ́mbà yẹn mọ́, but colour yẹn ó jẹ́ ká ní ìyàtọ̀. Now, ká sọ pé bóyá a ti lọ sí
Òun náà láti fi lè ṣe gbé sáàrin.
Yes, ẹ lè, yes, ẹ tún lè gbé sáàrin náà, ẹ tún lè gbé.
Nọ́mbà yẹn máa
Ó máa show. Ẹ̀hẹ́, ẹ ká kọ́ fi entry wá síbí iná. Ká sọ pé bóyá a fẹ́ rà ń bí láti wọlé, stop loss wa wà ní ìsàlẹ̀ òun ní. Náà ẹ ká sórí 4 hour chart náà. Ṣe rí ìyẹn túmọ̀ sí pé tẹ́pà fẹ́ trade market yìí, bíbí láti máa wọlé. Gbà tí rejection ti fún wa ní confirmation lórí lower time frame, àti wọlé ní bíbí. Tá bá lọ sórí day chart, a ní rí change yẹn lórí day chart, torí pé day chart ṣe kí ni, ó jẹ́ àkókò tó yẹ pé ó ga, ṣùgbọ́n lower time frame láti máa rí àwọn internal market structure tí a treat ní last class, tó máa fún wa ní àwòrán pé ọjà ti fẹ́ ṣe kí ni, ó ti fẹ́ ṣe ìpinnu tuntun nínú ọjà pẹ̀lú kan tó ń ṣẹlẹ̀ lórí àkókò tó ga. Ìyẹn ní top down analysis. Now, a ti ṣe oríṣiríṣi kan ní èní. Màá wá fẹ́ kí ká lọ lé, ká lọ mark àwọn level ní orí chart wa pẹ̀lú Fibonacci, ọjà tó ń buy àtọjà tó yẹ pé ó ń lọ sí òkè, ọjà tó yẹ pé ní àti downtrend ó yí sí ọjà tó ń lọ sí òkè. Màá fẹ́ ká lọ mark ẹ̀, ká lọ wo àwọn ọ̀nà tí Fibonacci fi bá wa rí ibi tó yẹ ká ti rà tàbí ibi tó yẹ ká ti tà. Fún àpẹẹrẹ, tẹ́ bá ọjà tó wà mí báyìí ní àti bí ẹ ká wò bí market yẹn dé 0.38. Èmi ò kí ń lò bọ̀ tèmi mọ́ ṣe pé 0.4 mo fi tèmi sí, but market dé 0.4, mo wò pé òkè, market yẹn ṣe kí ni, ó máa wálẹ̀. Ṣùgbọ́n market ṣe kí ni, ó gbéra ní 0.6, torí pé a break structure kan bí pẹ̀lú volume tó tóbi. So volume ló dí ọjà dúró, ló jí ọjà, ló gbé ọjà dúró tó yẹ kó wá sí 0.8 tó fi continue. So Fibonacci kò kí ń ṣe irinṣẹ́ tẹ́ pé a kàn máa lò fún buy sell láì lu ọpọlọ orí wa. Ó ní àwọn èròjà tá a tún máa pò papọ̀ láti ṣèpinnu. So Fibonacci jẹ́ àwọn irinṣẹ́ tẹ́ pé a máa fi ń build the confluences ni, a máa fi ń wá ìdí tó máa fi pọ̀, tàbí a máa fi ń mú àwọn ìdí tá a fẹ́ fi ṣe rírà ní títà nínú ọjà. Ṣóyé wa? Náà tẹ́ bá wo bí báyìí, máa rí pé a ti break level kan bí. Ṣẹ̀rí báyìí, a ti ní change kan bí. Tẹ́ bá tún wo bí náà, a tún break bí náà pẹ̀lú body náà. Ṣẹ̀rí? Now, a ti bẹ́ẹ̀ lórí chart, lórí euro chart, pé ọjà tí ń sọ fún wa pé fẹ́ máa bọ̀ ní ìsàlẹ̀, torí a ti break higher low méjì. Now, a lè wá fi Fibonacci wá síbi pé ok, Fibonacci wa kó wà níbi bí báyìí. Ẹ̀rí pàtọ́jà dé 0.8. Ẹ kì í ṣe kó tóbi ara ṣáà lè rí. Ìgbà tí ọjà dé 0.8, kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn ṣe kí ni? Wọ́n bẹ̀rẹ̀ sí ń tà. Kí nìdí tán fi ń tà? Ìdí ẹ̀ ni pé imbalance kan wà ń bí tọjà lọ balance
Okay, tó lọ sí.
Tó lọ fill. But tá bá tún ní ká wo advanced market structure, advanced market structure, tí ọjà bá sell tán bí tán, Ó tún ní orí ọ̀fẹ́ láti lọ sí òkè, láti lọ lo high 0.8 yìí gẹ́gẹ́ bí liquidity. Then a lọ take high B, high A á wá jẹ́ protected high. Ẹ̀ tí débẹ̀ yẹn, ẹ má rí da ọpọlọ rú. Ẹ̀ tí débẹ̀ yẹn. Kò tí mo sọ ni pé sell tó ń lọ bí, tó bá ti ṣe tán, tó ṣe tán, tó wá bí lè tó bá tí ò bá lè lọ sí ìsàlẹ̀, tó bá ń padà bọ̀, àwọn èèyàn fẹ́ tà ń bí, á lò wọ́n as inducement, á take wọn out, á take stop loss wọn. Àwọn kan tó fẹ́ tà ń bí, á take wọn out, á wá lọ sí òkè, á ṣẹ̀ṣẹ̀ wá tà ń bí, á wá lo B as P D L protected, PDH protected high. Ẹ tí débẹ̀ yẹn. A ti ń sọ, a ti ń sọ̀rọ̀ in another, a ti ń pọ̀fọ̀, àbí?
Ìgbà wo ni fídíò lè máa jáde?
So bí ó ṣe wà nìyẹn. So ẹ̀yin tẹ́ ń wò wá náà, ẹ ṣé. Tẹ́ bá ní ìbéèrè, ẹ béèrè ìbéèrè. Ṣé kíláàsì ní wà interesting? Ṣó yé wa? Ṣé I understand ẹ̀ àbí ó fẹ́? So bí ó ṣe wà nìyẹn o. So now, iṣẹ́ àmúlọlé tí mo fẹ́ fún yín ni pé ẹ lọ fa Fibonacci yín sí ọjà tó ń lọ sí òkè àti ọjà tó ń bọ̀ ní ìsàlẹ̀. No, ọjà tó ń lọ sí òkè láti ṣe, ọjà tó yí láti ìsàlẹ̀ lọ sí òkè. Ẹ fa ibi tó jẹ́ pé àtọwọ́n kó máa fi Fibonacci mọ the first reversal point. Ìyẹn túmọ̀ sí pé ọjà tó ń bọ̀ ní ìsàlẹ̀ ìbílẹ̀ yìí tó wá gbéra, tó fún wa ní change of character CH1, ẹ lọ fa Fibonacci sí kẹ́ lè mọ ibi tó jẹ́ pé a ti máa rí the first buy, kẹ́dẹ̀ sọ díẹ̀.
Nǹkan tí mo fẹ́ rí
And then number two, ọjà tó ń lọ sí òkè, kẹ́ lo Fibonacci sí àwọn higher high àti higher low yẹn, ká lè fi wá ibi tó yẹ pé higher low tó buy ń bì tó ti nídìí tó fi buy. Ṣé yẹn yé yín? Higher low ní, higher high ní, ẹ fa Fibonacci láti higher low yìí sí higher high yìí, kẹ́ wá fi wá reason tí bí fi jẹ́ buy.
Tó fi okay.
So that is it.
Ẹ jẹ́ dúró, ẹ máa.
Alright, ẹ fẹ́ snap ẹ, ó yẹ snap ẹ. So ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ bá ní ìbéèrè náà, ẹ lè béèrè béèrè, but a lè má rí oore ọ̀fẹ́ láti dá yín lóhùn. So la ṣe sọ pé kẹ́ wọlé fún online class, one on one class ní. Physical class wa wà ní Mọ́kọ́lá nílùú Ìbàdàn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ book náà, one on one class náà, ẹ lè pè wá sórí aago wa 09060201255. Ẹ lè pè wá sórí aago tàbí kẹ́ darapọ̀ mọ́ wa ní online class wa. So bíbí la máa parí class èní sí. A kàn fún yín ní ara àwọn, a kàn fi ara àwọn àǹfààní tẹ́ ẹ̀ miss tá a kàn fi hàn yín ni. A ní àwọn fídíò lóríṣiríṣi tó yẹ pé ẹ lè ní oore ọ̀fẹ́ sí láti wò, torí pé tẹ́ bá ń ṣe ara àwọn VIP student wa. So lára àwọn VIP student wa ni ẹ lè rí pé bí a ṣe ń ṣe náà lájọ ń ṣe lọ, tí wọ́n dòkó sẹ́gbẹ̀ẹ́ wa tájọ ń ṣe lọ, tó dẹ̀ ń yé wọn, tó dẹ̀ ń béèrè béèrè. Ara àwọn oore ọ̀fẹ́ náà tẹ̀ máa rí náà ni, tẹ̀ máa rí gbà náà ni tẹ̀ bá darapọ̀ mọ́ wa. Mọ́kọ́lá nílùú Ìbàdàn ni a wà. Fẹ́yìn tẹ̀sí ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí tẹ̀sí nílùú Ìbàdàn, lè darapọ̀ mọ́ wa ní orí ọlọ́ kíláàsì wa. Ẹ ṣé. Ìbéèrè?
Okay, so màá fa Fibonacci yẹn láti ibi débi bí, so reason why ibi tó ti stop níbi tó fi wá báyìí.
Yes. Yes. Ẹ mọ̀ pé tó máa fa kan náà bí náà, ẹ mọ̀ pé kan náà tún dé bí náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún fa ti bí náà, ẹ tún fa sókè bí náà, ẹ tún sọ reason jẹ́ pé bí náà tún fi ṣe kíni, tó tún fi báyìí náà. Ṣe yín bẹ́ẹ̀?
Ẹ tún yẹ explain ẹ jọ̀ọ́.
The same thing náà ni, kò nira náà. Kò tí mo sọ ni pé ẹ mọ̀ pé a ti ṣe market structure, a ti ṣe higher high, strong high, strong low, weak low, weak high. Now, ẹ mọ̀ pé níbí mo ní kẹ́ fa Fibonacci yín láti bí sí bí, kẹ́ wá fi ṣàlàyé kan tó yẹ pé bí fi jẹ́ buy based on nǹkan tí Fibonacci wa sọ níbí. Tẹ́ bá ti wá ṣe yẹn tán náà, ẹ tún mọ̀ pé higher low níbí, higher high náà níbí. Ẹ tún fa Fibonacci yín láti higher low lọ sí higher high, ẹ tún wá fi ṣàlàyé ìdí tó jẹ́ pé bíbí tó ṣe kí ni tó fi buy. So that is it. So ìyẹn túmọ̀ sí pé Fibonacci wa, tá a bá fẹ́ lò nínú bullish market structure, a máa fà láti higher low lọ sí higher high. A fa Fibonacci wa láti higher low Lọ sí higher high. Bá a ṣe ń lo Fibonacci nìyẹn nínú bullish market structure. Jẹ́ kí n ṣàlàyé ẹ̀ padà.
Ó ti dà, ó ti dà.
Ẹ̀hẹ́n. À á fà láti higher low lọ sí higher high. Níbi tá a ti bẹ̀rẹ̀ ní one, níbi tó parí sí ní zero. Tẹ́ bá fa Fibonacci yẹn láti higher low, tẹ́ fà lọ sí higher high, nọ́mbà wo ló wà níbí? One. Nọ́mbà wo ló wà níbí?
Zero.
Zero. So anywhere tẹ́ bá ti lè rí one ní orí Fibo yín, starting point nìyẹn. Zero ní end point. Now, tí zero bá wà ní òkè, tí one wà lábẹ́, ìyẹn túmọ̀ sí pé Fibonacci yẹn à ń lò nínú buy market ni tàbí uptrend market structure. Now, tí one bá wà ní òkè, tí zero wà lábẹ́, ìyẹn túmọ̀ sí pé à ń lò in a downtrend market structure.
Starting from the back.
Yes. So ṣé ìbéèrè wà?
Rárá sir.
Ẹ ṣé.